Àwọn àgbà jáde pé ọ̀nà máa là fún nígbà yẹn. Gbogbo àdáwọlé ayọ̀ ṣe àkọsílẹ̀ báyìí, ìgbà ọ̀tún tuntun dé fún ẹ. Torí ọ̀tún ọ̀tún ọ̀nà ọjọ́ máa ń yọ, ọ̀tún ọ̀tún lóòrùn máa ń ràn. Adániwáyé ti dá iná, gbogbo ìkólọ Olódùmarè á kó padà. Ẹ̀rí ilẹ̀ Ifẹ̀ á kó padà.
Bàbá Ìjẹ̀ṣà lẹ́ ń rí yẹn tó lọ́ọ́ gbàṣẹ lọ́wọ́ Ọọ̀ni of Ifẹ̀, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ bẹ́ẹ̀ náà ṣe ń rí nínú fọ́nrán lẹ́yìn ìgbà tí ó jáde lẹ́wọ̀n, gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé káàkiri. Bàbá Ìjẹ̀ṣà ti gbòmìnira kúrò lẹ́wọ̀n o, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi tó wa létí. Ṣé ẹ rántí pé ọ̀rọ̀ child molestation ló gbé Bàbá Ìjẹ̀ṣà dé ẹ̀wọ̀n tó fi lọ ń jẹ̀wà, tí ọ̀rọ̀ náà sì gba gbogbo ayé kan, tí ó di ohun tí àwọn èèyàn ń sọ sókè sódò, táwọn èèyàn ń sọ lọ tó ń sọ bọ̀. Ọọ̀ni of Ifẹ̀ náà wá jẹ́ kábíyèsí, olórí àwọn ọba Yorùbá tó jẹ́ pé wọ́n kó àwọn èèyàn mọ́ra, tí wọ́n kàn kì í tàyàn dànù. Bẹ́ẹ̀ ni, tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, ẹ bá má máa rí Bàbá Ìjẹ̀ṣà tí yóò máa ní ọ̀rọ̀ bàbá sọ́mọ àbí ọ̀rọ̀ ọmọ sí bàbá pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀. Mò ń bọ̀. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Tá a bá ń sọ̀rọ̀ nípa Ọọ̀ni of Ifẹ̀, ohun kan tí ó yẹ kí èèyàn máa notice náà ni pé Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí, kábíyèsí, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kó dábẹ́rẹ́. Kábíyèsí jẹ́ èèyàn kan tó kó èèyàn mọ́ra, wọ́n kó èèyàn mọ́ra gan-an. Bẹ́ẹ̀ ni, bó dẹ̀ ṣe yẹ kí àwọn kábíyèsí máa ṣe nìyẹn. Lóòótọ́, àwọn èèyàn ti sọ oríṣiríṣiríṣi nípa wọn, oríṣiríṣi oríṣiríṣi àwọn nǹkan tí àwọn èèyàn ń sọ pé wọn kì í para wọn mọ́, wọ́n máa ń attend oríṣiríṣi event. Àwọn èèyàn lè correct in some aspect, ṣùgbọ́n tá a bá tún wò ó gẹ́gẹ́ bí bàbá Yorùbá, Ọọ̀ni of Ifẹ̀ jẹ́ èèyàn tí ó kó èèyàn mọ́ra. Bóyá torí ẹ̀ náà ni àwọn obìnrin ṣe fẹ́ràn wọn lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni, àti bá dẹ̀ wá wò ó dáadáa, ẹ rí i pé látàrí èyí náà ni ó fà á tó fi jẹ́ wípé kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, nítorí bọ́n ṣe kóyàn mọ́ra yìí náà ló jẹ́ kán lè máa attend party lóríṣiríṣiríṣi, tó dẹ̀ jẹ́ pé àwọn èèyàn ń fẹ́ràn wọn sí, because èèyàn gbọ́dọ̀ ní kábíyèsí tó rorò, èèyàn gbọ́dọ̀ ní kábíyèsí tó rorò tó jẹ́ pé ó máa wà overly strict, tó jẹ́ pé kò sẹ́ni tí ó máa lè sún mọ́ wọn. Kí ló jẹ́ kí a máa sọ gbogbo eléyìí ni opportunity tí Bàbá Ìjẹ̀ṣà ní, despite gbogbo ìwà tó wù tó là kọjá, gbogbo ohun tó là kọjá tó fi dẹ́wọ̀n. Bẹ̀rẹ̀ ṣe mọ̀ pé kábíyèsí mi ò ní fẹ́ súnmọ́ irú èèyàn báyẹn. Kí ló wá kàn fún Bàbá Ìjẹ̀ṣà báyìí lẹ́yìn ìgbà tí ó ti kúrò lẹ́wọ̀n gẹ́gẹ́ bá a ṣe gbọ́? Kí ni ìgbésẹ̀ tó kàn? Kí ló tún kù tí ó fẹ́ máa ṣe? Àmọ́ ohun tí mo mọ̀ pé àwọn èèyàn máa sọ náà ni pé kó stay away from trouble. At least that's the best way. Ẹ tí ó ti dẹ́wọ̀n rí, kí ó má tún lọ ṣe àṣemáṣe, kí ọ̀rọ̀ tó gbé dẹ́wọ̀n ń jọ sí kó má tún gbé débẹ̀. Àmọ́ pẹ̀lú àwọn bàbá bàbá bíi kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ tí wọ́n ti bá a sọ̀rọ̀ yìí, mo mọ̀ wípé ìtẹ̀síwájú á dé bá ayé ẹ̀, á sì tẹ̀síwájú láti ṣe àwọn nǹkan tó dáa tó dáa. Ẹ̀yin èèyàn, kí lèrò yín lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà tí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ bá sọ̀rọ̀? Mo mọ̀ pé wọ́n ti ní àwọn ọ̀rọ̀ kan tí wọ́n ti bá sọ, tí mo sì mọ̀ pé yóò ṣe ayé ẹ̀ ní àǹfààní tó dáa. Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.